Ọgọ́rọ̀ pírẹsẹ́ńtà, mo dé sórí ètò ilé nìyí. Sẹ́mọ̀ yìí kí mo máa ń sọ fún yín pé tá a bá rí ọ̀dọ́ tó ní àfojúsùn rere, kí ọjọ́ iwájú rere ó lè bá a nítumọ̀. Sẹ́mọ̀ yìí pé àwọn ọ̀dọ́ kan bádùúgbò bá jí, wọ́n máa gbé wọn ṣépè ni. Wọn ò ságí lọ́gbẹ́, wọn ò tògùrọ̀ lọ́fà, wọn ò lẹ́kọ̀ọ́. Wọ́n máa ń sọ kíní kan fún yín pé tẹ́ ẹ bá ti rẹ́ni tí ò létò, àwọn tí ó máa ṣẹlẹ̀ sí mẹ́rin ni. Ọ̀dọ́ tí ò bá ti létò fáyé rẹ̀, kí ni jẹ́ ètò? Àkọ́kọ́ ni pé ọ̀dọ́ gbọ́dọ̀ jí làárọ̀ kó ní ìmọ̀, yálà ìmọ̀ ìwé tàbí ìmọ̀ sí ọwọ́ tàbí mẹ́ẹ̀sì tí ń ṣe. Tẹ́ ẹ bá ti rí ọ̀dọ́ tí ó bá ti ní àwọn nǹkan tí mo kà á lẹ̀ yẹn, irú ọ̀dọ́ bẹ́ẹ̀ kò ní ètò fún ọjọ́ iwájú rere. Nǹkan mẹ́rin náà wàá ṣẹlẹ̀ sí ọ̀dọ́ tí ó bá ti létò fáyé ẹ̀. Àkọ́kọ́, àwọn tán bí ò ní jèrè ẹ̀, ọmọ tó bá bí ò ní jèrè ẹ̀, ìyàwó tọkùnrin yẹn bá fi ò ní jèrè ẹ̀, tó bá sobìnrin ni ọkọ tó bá fi ò ní jèrè, ó ń gọ̀ wá ní jèrè ara rẹ̀. Ló jẹ́ kí n mú ọ̀dọ́ kan wá fún yín lónìí o. Ọ̀làs Consult, iléeṣẹ́ tí wọ́n ti ń rí sí gbogbo tó jẹ mọ́ kọ̀ǹpútà, ìforúkọsílẹ̀ lórí ẹ̀rọ ayélujára ni bíbá ní tẹ ìwé lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ bá ń kí àwọn èèyàn tí wọ́n wò wá.
Mo kí yín ká, mo kí gbogbo ará ilé lọ́kùnrin lóbìnrin o. Orúkọ tèmi ni Ọlárẹ̀wájú Ahmed, aláṣẹ àti olùdarí Ọlásùpọ̀ ICT Center tí a kalẹ̀ sí Old NEPA area, Ìkirè, Ọ̀ṣun State.
ICT Center Ìkirè, a máa gbọ́ pé ó jẹ́ ìlú tí iná mọ̀nàmọ́ná ti sábà máa ṣe sékúṣekú. Báwo lẹ̀yin ṣe ń ṣe ICT nílùú tí ó bá síná? Ó mà léwu. Báwo lẹ̀yin ṣe ń ṣe? Ọgbọ́n náà wo lẹ̀yin ń lò?
Ọlọ́run lọ́ba elétò. Níbi tí Nàìjíríà dé lónìí, a ti mọ̀ pé àwọn ọ̀dọ́ tí a bá ti kàwé, tí ó jẹ́ pé iṣẹ́ ló fẹ́ di kíní kékeré kékeré, iṣẹ́ àdáni wọ́n ti fi kọ́ wa wípé iṣẹ́ àdáni ká má jẹ́ kó sá lọ mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ yìí, àsìkò tí iná bá dé, àwọn èèyàn wọn náà faradà. Tí iná bá dé, àjọba wọn ṣe sínú ara wọn. Tí ò bá síná tí arépo rà, Olúwa ti ṣeun, à ń rí gbé sínú ara wọn díẹ̀díẹ̀. Àwọn èèyàn náà sì ń bára ń fi wọ́n sì faradà pẹ̀lú wa pẹ̀lú ìgbà tí iná bá wà.
Bọ́dá wa Ahmed Ọlárẹ̀wájú, ẹ̀yìn kàwé, ẹ̀sìn rúùlù. Àwọn ọ̀dọ́ kan wá máa ń sọ pé tẹ́ bá pé kí ló dé tí wọ́n ń gbé orí olórí, kí ló dé tí wọ́n ń jìyàn gbé, kí ló dé tí wọ́n ń fìyàn sẹ́só, tí wọ́n ń ṣe yahoo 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 plus. Táwọn á pé nígbà táwọn kàwé táwọn ò ríṣẹ́, ìjọba ló sáwọn débi táwọn wà yìí. Kí ló dé tẹ̀yìn ò ronú lọ ọbẹ̀? Kí ló tẹ̀yìn rò wípé bí ọ̀nà kan bá di ìkan là, tẹ̀ wá lu ọgbọ́n inú ara tiyín?
Ọpẹ́ ni lọ́wọ́ Ọlọ́run. Mo rántí pé lásìkò ìjọba gómìnà wa kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó pe kinní kan ní MSI, ó ní multiple source of income. Ó ní àbọ̀dọ̀ jẹ́ kọ́nà tó wọ́n máa gbà wọlé fún wa kọ́ mọ ní ọ̀nà kan. Láti ìgbà tí mo ti rí nǹkan yẹn rámú ni mo ti rí wípé ojoojúmọ́ ni kí a máa ṣètò bí ọ̀nà tó wọ́n gbà wọlé ó máa pọ̀ jù, kó máa rú gọ́gọ́ sí i. Bí mo ṣe jẹ́ ọ̀kàwé tí mo kàwé, tí mo gbìyànjú tábàrà mi mọ̀ yìí, tí mo sìn rúùlù, ọ̀nà tí mò ń gbà iṣẹ́ tí mo ń ṣe lónìí ó kù ní ẹyọ kan. Ọ̀tọ̀ ní ICT, ọ̀tọ̀ ní àṣeyàn ẹlẹ́kọ̀ọ́ fún ọmọ tó fẹ́ ṣe JAMB, ọ̀tọ̀ ní ọmọ tó fẹ́ ṣe WAEC, ọ̀tọ̀ ní dá register wọn, àwọn tó ń wáṣẹ́, ọ̀tọ̀ ní àṣẹ gan láti bá wọn ṣe CV tó dáa. Gbogbo rẹ̀ là mú mọ́ra wọn tọ́lọ́sì bá ní fàlùbáríkà sí ibi pé àwa náà di èèyàn pàtàkì nínú ìlú, tá a sì rí jẹ, tá à ń rí mu, tá à ń rí àwọn ẹbí wa bọ́, tọ́lọ́dẹ̀ fi ń rọ̀ wá lọ́rùn. So mọ́rọ̀ àwọn ọ̀dọ́ pé ká má dúró de ìgbà tí ìjọba bá tó dé o. Ọ̀nà tó wó lè gbà wọlé fún wa ó pọ̀ gan-an ni. Ìgbà tèmi ìkan náà ó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, battery charging àti káàdì títà ni mo fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run ṣeun, mo èmi ní olùdarí iléeṣẹ́ tèmi ní òní tí mo dẹ̀ register pẹ̀lú ìjọba, tí mo dẹ̀ duly certified, tí I have duly certified CAC certificate, tí oríṣiríṣi àǹfààní sì ti bẹ̀ wá. So mo dọ̀ wá ká mọ́ sùn lọ o. Ọlọ́run ó ṣàánú fún wa.
Ọ̀rọ̀ ló ti gbọ́ yẹ̀ o látẹnu adáṣẹ́sílẹ̀ agbanisíṣẹ́ bọ̀dá wa Abdulhamid Ọ̀lànrẹ̀wájú, aláṣẹ Ọ̀làs Consult tó wà ní ìlú Ìkirè nípínlẹ̀ Ọ̀ṣun, lórílẹ̀‐èdè Nàìjíríà, níwọ̀ oòrùn Áfíríkà. Ìdòwú Akínrẹ̀mí ọ̀gbẹ́lọ̀ representer. Bọ́ọ̀ bá ṣe nǹkan kan lónìí, nǹkan ó sì ọ́ o. Gbogbo ẹni tí ó bá ti ní ti ń tà tí ẹ̀ ọ́ ta tí ò ní pẹ́. Bọ́ọ̀ bá wá nítàn tó ń fagídí tàn, ò ní pẹ́ tán. Gbogbo ọ̀dọ́ tó ń wò mí lónìí àbí tó ń gbọ́ mi, ìwọ náà wá nǹkan kan ṣe o. Mọ́jọ́ jẹ́ pé ìwọ náà máa fi ṣe àjúwe pé mọ́jà yèrè ó bàjẹ́ bíi tàǹtí lábájá. Má lọ́ọ́ dolóso o, mọ́dọ̀mọ́ gànfẹ́ o. Ọ̀gbọ́dọ̀ àtòjọ pàdé ń gbà mí ó.
Dàbọ̀.